Ọ̀bàrà òfún, ọ̀bàrà òfún tìǹtìǹ, adébáfún àgbọn tí ń so níkọ̀ ọlọ́run. Ìgbà tí fomi ojú sògbèrè ọmọ ẹbọ làwọn oníkọ̀ lọ gbèsè. Kèèpẹ́ bẹ́ẹ̀ ni jìnnà kábàá ní jẹ̀bútú ọmọ, jẹ̀bútú ọmọ ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odò ifá ọ̀bàrà lọ́tún òfun ló sì bá bí. Ifá ní kí eléyìí ọmọ rúbọ ọmọ. Ifá pé òun ò ní jẹ́ kí eléyìí ọ̀rá gàn. Ifá pé òun péré ọmọ. Ifá pé àbí àgàn kan ni nìní àbẹ̀ òun tí ń wá ọmọ tó ti gbìyànjú, tó ti sáré lọ sọ́tún, sáré lọ sósì. Ifá pé òun fa ni kó dìrọ̀ mọ́. Ifá pé kọ́ mọ bọ̀ òun fa dáadáa. Ifá pé yóò dọ́ lọ́mọ lójú ọ̀bàrà òfún. Ọ̀bàrà òfún ni gínigìn. Adébáfájé tí ń tilé ọ̀run bọ̀ wáyé. Ajé mọ́ná mi ò mo rúbọ ànímọ̀ rẹ. Anamọ́náyé anagbàlagbà kó jìnnìjìnnì. Àtẹ̀wé àtàgbà ẹ̀yìn ọmọ parí ajé ńlá sá kiri. Ẹni tí odò ifá ọ̀bàrà òfún tó bá bí tàbí ẹni tí a bá da fún. Ifá pé kí eléyìí ó rúbọ kí ajé ó lè fi lé ẹ̀ ṣe bùgbé, kí ọlárẹ̀wájú ẹ̀ kó má ba àdọ́lárẹ̀yìn. Ifá pé olórí eléyìí kó má ba dìdí. Ifá pé bọ ni kó máa rú. Ifá pé kó wá máa bọ ajé dáadáa. Ifá pé eléyìí ó tọ́jú ọrẹ́ àtòrì, yóò fi kún ẹbọ rú ńbẹ̀. Ifá pé òun ò ní jẹ́ kájé orí sá lójú ọ̀bàrà òfún. Ojú ó tì wọ́n, ara ọ̀ lọ́ wọn, ìrẹsẹ̀ wọn ò padà, oko wọn kú, wọn jẹ ká gbóná. Adébá fún ọlọ́bàrà tí ń lọ rè ìfẹ́bìnrin ó fún ọlọ́bàrà mọ́fẹ́bìnrin ó fún mọ́ o. Ẹ jẹ́ kí ajogun bí ọmọ lọ. Ẹni tí a bá dá ifá yìí fún tàbí ẹni tí ó bá bí, ifá ní eléyìí ń jẹ èèwọ̀, yálà èèwọ̀ látara obìnrin. Ifá ní kí eléyìí kó jìnnà tí à ń fẹ́ obìnrin ìmùlẹ̀ ẹgbẹ́ ẹ̀, à ń fẹ́ obìnrin àìtọ́. Ifá pé kí eléyìí ó jìnnà sí. Ifá pé tàbí ká pa aláṣẹ kòró pé obìnrin kan nu tí eléyìí ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ifá pé obìnrin àìtọ́ ni. Ifá pé kó jìnnà sí. Ifá pé kó má bàa ṣekú pa ẹ̀. Ifá pé obìnrin alágbára ni, kó jìnnà sí, kó wá ìyàwó tiẹ̀ síwájú. Ifá pé nǹkan tí èèbá ti ṣe nǹkan eléyìí, kó má gbìyànjú àti mú mọ́ títí ẹ̀. Ifá pé kó lè bá àrógò ẹ̀ lò. Ifá pé kí aró lè bá a dẹ́ ńlòun fa fi ń kì nílọ̀ lójú ọ̀bàrà òfún. Ọ̀bàrà òfún awo erékè yìnyín. Adébá fún ọlọ́fin eléyìí tí ń bá bí sùn, tí ń bá bí jí. Ẹ̀bọ̀ làwo ni ó ṣe. Kèèpẹ́ bẹ́ẹ̀ ni jìnnà kábánilàrúṣẹ́ ogun, arúṣẹ́ ogun ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odò ifá yìí bá bí, ifá ní kó rúbọ kí ajogun ọmọ bá ṣe jà á. Ifá pé kó rúbọ kí àìsàn ọmọ bá gbèdè. Ifá pé kó rúbọ kí jàǹbá, ìdààmú, ìfòòró kó má bàa wọlé tì í lójú ọ̀bàrà òfún. Ọ̀bàrà fín-fín babaláwo ẹ mọ́ ló dífá fún ẹ mọ́. Ẹ má roko wá jẹ. Wọ́n ní ọ̀kàrà lẹ̀ ẹbọ ni kó wá ṣe. Kèèpẹ́ bẹ́ẹ̀ ni jìnnà kábàá ní jẹ́bútú re, jẹ̀bútú re ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ifá ní kí eléyìí kó rúbọ ire gbogbo, kí ire gbogbo kó lè bá a tó lọ́wọ́, kó lè bá àràjé lò, kó lè bá àrẹ́mi gígùn fi lò ó, kó lè bá a nífọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ kásìrí ò lè mọ̀ bá a bò. Ifá pé kó rúbọ sí ọ̀nà àtijẹ. Ifá pọ̀ ọ̀nà àtijẹ lé Ifá pé òun ò ní jẹ́ ó dí mọ́ lójú ọ̀bàrà òfún. Òróǹtólú adébáfún lámọkọ tí ń bá wọn gbélé alára. Agọ̀lágọ̀ mẹ́sìlá. Adébá fún èrìgì dúdú igbódù ahẹ̀hán. Nǹkan ò ṣeun, nǹkan ò sọmọ òun, ìní ń dáfá sí ògbólógbòó ìmọ̀dò, ìní rìn kọ̀rọ̀ yìí kọ̀rọ̀ yìí. Adébá fún arẹ́funwẹ̀ tí í ṣe obìnrin àgbọnnìrègún. Ògbólógbòó ìmọ̀dò, ìní rìn kọ̀rọ̀ yìí kọ̀rọ̀ yìí. Adébá fún arẹ́funwẹ̀ tí í ṣaya àgbọnnìrègún. Arẹ́funwẹ̀ ọkànmọ́, ògbólógbòó mọ̀dò ló mú ọwọ́ mẹ̀dú. Arẹ́funwẹ̀ ọkànmọ́, ògbó mọ̀dò ló mú ọwọ́ mẹ̀dú. Arẹ́funwẹ̀ ọkànmọ́. Ẹni tí a bá dá ifá yìí fún, ifá ni yóò ṣe alábàápàdé obìnrin kan.
Ifá pé obìnrin yìí oore rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀. Ifá pé oore ọlà, oore ìdùnnú, Ifá pé ń bẹ látara obìnrin. Ifá pé oore gbogbo ń bẹ látara ẹ̀. Ifá pé kó gbìyànjú kó sobìnrin yìí lóore, kóun náà lè bá a rí oore gbà látara obìnrin. Tó bá jẹ́ pé ẹni tí wọ́n jọ ń fẹ́ra wọn ni, Ifá pé èrè ń bẹ ń bẹ. Ifá pé obìnrin náà bí sùn, yóò bí wàlẹ̀. Ifá pé ijó bíjó, ayọ̀ bí ayọ̀. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.